Wicked can we be as human for someone to bend the neck of another person like this? No single respect while he was alive, no single respect while he was gone. How wicked can we be as human? How wicked can we be as human? How wicked. Doing this to their own blood. And Dr. Kemi Olunloyo said something yesterday. He said it was shook. It was stabbed. Let me use the word. It was stabbed. And the family member was present there. And I say this without any form of shame, without any form of regret, that even the Darosha who claimed he embalmed Mohbad wouldn't have actually embalmed Mohbad without getting approval from someone. And that person will no longer be any other person than Mama Mohbad. That's the reason why I said yesterday, when it is time for them to arrest Mama Mohbad, Baba Mohbad should not say she is my wife or she is the mother of my children, or else, or else, or else. Gallant Army, go and ask your father my point. Gallant Army, I say it again, go and ask your father my point. Amaka, Amaka, what do you stand for? Do you stand for justice or what do you stand for? Don't come to my comment section. This is not one of the platform you come and you think you can type nonsense. Please, if you, there is one thing about live stream, there is one thing about video. You have the right to watch. You have the right to leave. If what they are doing there is not satisfying enough to you, you have the right to leave. So don't come and type nonsense.
They are looking forward to a company tó máa ra ilé yẹn. So the contacted company is what I'm working on. I need verification because the company happens to be a very popular one ní Nigeria, one popular businessman tó dẹ̀ ní a very weight business lórúkọ tí mo get. So I need.
Ẹ jọ̀ọ́, Ifá, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ní orúkọ company, ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa so that ká lè máa create awareness, ká máa sọ fún company yẹn pé ilẹ̀ òrìṣà ní ilé yẹn o, ilé òrìṣà ní o, kọ́ má ta wọn ta ilẹ̀ òrìṣà o. Wọn kì í rà ẹnìkan ò kì í rà ẹ bá ẹ jọ̀ọ́.
I've gotten the name of the company, the name of the man, the businessman. I've gotten it, but I still need more verification so we won't go wrong against anybody. You understand? So that we are not going to hold on to who knows nothing about what is ongoing. So I need more light on it before I came out to mention the name. That is just it. But the third attempt to sell that particular house has been launched.
Why would they sell Mohbad's house?
Thank you, ma.
Why would they, if they don't know what they are, why would they sell Mohbad's house?
Thank you, Arifa.
Why would they sell Mohbad's house?
So, but one thing I would like to say is that please discern. Discern should please help us look into it because wọ́n ní tá bá ń sunkún a máa rí iná.
Selling someone's house.
Fine, we want kínní because a tẹ̀ ti sọ tẹ́lẹ̀ pé àwọn anything property pé to come later.
Eh, if they say you get pikin.
But with the way things are going now, it is better kí wọ́n kúkú kó gbogbo ẹ̀ papọ̀ because èmi ò wá ní fẹ́ pé kí olúwẹ̀ wá finá sórí òrùlé sùn because Darosha is more than desperate.
Yes.
Darosha àti Wùmí, wọn ilé yẹn ló wà lójú wọn, àwọn méjèèjì yẹn, ilé yẹn gangan bẹ́ẹ̀ wà lójú wọn. They are ready to sell it at 20,000, 20 million àbí bíi 50 million. They are ready to sell it. Wọ́n ready àti lù ní gbàǹjo. Ẹ jọ̀ọ́ sáànì yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa, ẹ tún bá wa sọ fáwọn tó wà ní ìcháàjì, ẹ jọ̀ọ́, kí wọ́n ilé yẹn kí wọ́n kán bá wa ṣe kí ni, kán bá wa kó gbogbo ẹ̀ papọ̀. Ah, Torí èmi ò máa mọ orí ilé báyìí o.
They want sell person house.
Ah ah, third attempt.
They say e get pikin. Why they want sell the house? They say e get pikin.
Kí ló kí ni ó máa ga o.
Eh? Why are they like this? E get pikin, una wan sell house.
Ah, ó dáa.
Darosha, olè, olè ní ẹ, olè, ikú ìyá ló máa kú.
Eh?
Wùmí ò ní bọ́nú eléyìí, ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe ń yọ́ sólà ń yọ́ gbọ́. Ẹ̀yin olórí burúkú ọmọ ìrankíran yìí, ẹ pààyàn, ẹ tún fẹ́ẹ́ jogún ẹ̀ pẹ̀lú ọmọ àlè. Olórí burúkú wọ Darosha yẹn tiẹ̀ ẹ́. Wọ́n ní pẹ̀gbọ́n Mohbad ní olórí burúkú, jealous brother.
Very jealous one.
Ó jealous àbúrò ẹ̀ títí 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 tó fi support àwọn tó pa olórí burúkú ẹ̀gbọ́n.
Eh?
Wo, ogun ló máa pa ẹ́ níbi tó bá wà tó o bá ti stop rubbish tó ń ṣe yẹn, because o ò lè pa èèyàn kó tún jogún ẹ̀. Olórí burúkú ni gbogbo wọn. Ogun ló dẹ̀ máa pa wọ́n tí wọn ò bá stop.
Rí nǹkan wọn stop kí ni.
Darosha, wo, ogun ló máa pa ẹ́ tó o bá yọ owó ẹ nínú property Mohbad. Wùmí, tó o bá yọ owó ẹ nínú property Mohbad, ara máa sán pa ẹ́ ní àtọmọ àlè tó gbé dání yẹn.
Yeah, I don't understand though.
Àwọn kan tó ń sọ pé kán má ṣépè fún Liam, èmi ò ní ṣépè fún Liam bọ̀wọ́. Tó bá ti jẹ́ torí Liam yẹn náà ṣe pa Mohbad, ò ní jèrè ẹ̀. Kò sí anybody tó jẹ́ abiyamọ tó máa gbàdúrà pé kóun bí ọmọ tó tó Mohbad yẹn, tóun jìyà tọ́ ọmọ yẹn dé stage yẹn, tó di time tó yẹ kó fẹ̀yìntì kó máa jẹun ọmọ, kán wá pa ọmọ yẹn. Bọ́n ṣe pa tán, kán tún wá máa accuse bàbá yẹn pé òun ló pa ọmọ ẹ̀. Kò ní dáa fún gbogbo yín. Wo Wùmí, olórí burúkú ààrẹ. So ó lọ ṣe photoshoot fún Liam, ó lọ ó ṣe photoshoot pẹ̀lú bíi aṣọ ọba gbogbo, ó fẹ́ ká máa wò ó pókè. Àmọ́ pọ́ba ló lọmọ náà tẹ́lẹ̀, gbé ọmọ yẹn lọ fọ́ba kó o fi property ọmọ lọ́mọ sílẹ̀. Olórí burúkú ọmọ, kó o lọ ṣẹ̀wọ̀n ẹ jẹ́jẹ́, kó o má bàa ṣánkú, kó o má bàa máa rìn lọ títí báyìí, kára má lọ pa ẹ́ dànù. Because
Aunty Comfort, Aunty Comfort, ẹ wo àwọn wèrè tí wà níbí báyìí náà, ẹ má bá block ẹ film ṣe moderator.
bó ṣe wà yẹn,
Àwọn wèrè tí kọ́ tí wọ́n order comment section níbí báyìí náà tó wọ́n ń ṣòṣì ń bí.
ẹ block wọn dànù. Àwọn olórí burúkú gbogbo wọn máa forí gbèpè. Wo gbogbo GoFundMe tó ń jẹ́ ká máa focus sí, gbogbo yẹn ti lọ o.
Record kò tán. Òru náà lọ máa play gbogbo ẹ̀ tó máa ṣépè fún yàrá ìyá wọn àtòrí ara wọn.
Gbogbo yẹn ti lọ, gbogbo yẹn ti lọ. Ayé ẹ̀ máa bàjẹ́ ni Wùmí. Orí burúkú máa bá ẹ. Darosha, ogun ló máa pa ẹ́ tó o bá ti yọ owó ẹ nínú property. Wọn deserve láti jẹ ₦1 boy yẹn, wọn deserve láti jẹ ₦1 Mohbad, because ẹ pa nípa àyà, ẹ jẹ́ kó mọ yí, ẹ jẹ́ kó rójú ráyè ṣe ilé ayé ẹ, ẹ frustrate life ẹ tẹ́ fi pa. Ogun ló máa pa gbogbo yín dànù. Ẹ ní ṣe oríire. Ibikíbi tó bá wà, Darosha, ìnira máa dé bá ẹni, ò ní ṣe oríire. Ara máa ní ẹ́. Wo, tó bá ṣe ń momi báyìí, ó máa gbòdì lára ẹ. Tó bá jẹun, ó máa sápá ẹ lórí. Orí burúkú máa délé bá ẹ ní àárọ̀, ní ọ̀sán, ní alẹ́. Bó ṣe kán ọrùn Mohbad sínú pósí yẹn, ó máa kú sí títì, wọn ní rí ẹran ẹ, wọn ní rí ṣà. Ó máa ṣòfò. Wo ìyá Bọ́sẹ̀dé yẹn tó rò bóyá òkè òun ti fojú sunkún Mohbad, òun ò fẹ́ sunkún ọ̀nà méjì, irọ́ ló ń pa. Ó máa sunkún ìwọ náà, because ẹni tó bá ti pààyàn àbẹ́ni tó bá support pé kán pààyàn, ó deserve láti kú, because tí ò bá kú, ó sì máa pa ẹlòmíì. Olórí burúkú ni yín. Ẹ deserve láti live because ẹ ti pààyàn. Wùmí, ìwọ ló pa Mohbad, ó dẹ̀ deserve láti kú, because o sọ o ní pé o ò fẹ́ kí kó favour ọkọ ẹ̀. That means o mọ nǹkan tó ṣẹlẹ̀, o ò fẹ́ káṣírí ẹ̀ tú. Wùmí, a kì í ṣe mùmú, a kì í ṣe mùmú. Ẹ́ a ti wà lórí ọ̀rọ̀ yìí 7 months ń sìn.
Olúwẹ̀ ò ní sùn, ó máa dàbí pé ó ní nǹkan kan tí ọ̀rọ̀ yìí tó ń ṣe fún brain mi. Ẹ́ mi ì lè jí lójúmọ́ kan báyìí tí mi bá rí i pé òkè àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa bí Mohbad ṣe máa get justice. Mind mi ò kò kí ń balẹ̀. Ṣó lórí burúkú ni ẹ́ ni, Darosha? Ṣó lórí burúkú ni ẹ́ ni? Ó pa èèyàn, ó kán ọrùn ẹ̀ sínú pósí, ó tún fẹ́ ta ilé ẹ̀. Bàbá ẹ̀ tó jìyà, even tó bá tiẹ̀ jẹ́ pé ìyá yẹn orí burúkú ti bá ìyá Mohbad ń tiẹ̀. Wọ́n gba fóònù gidi lọ́wọ́ ẹ̀, wọ́n gbé pàǹdà lé lọ́wọ́, wọ́n ti gba brain ẹ̀, kò mọ nǹkan tó ń ṣe mọ́. Bàbá Mohbad mọ nǹkan tó ń ṣe. Gbogbo abiyamọ tó bímọ ló gbàdúrà pé kóun jọrọ̀ ọmọ ẹ. Kò sẹ́ni tó ń fight fún pé ẹ bàbá Mohbad ò fight fún ogún bọ́. Ṣé o ò ní lọ ṣe DNA ká mọ̀ pé kì í ṣe ọmọ àlè ló gbé dání ni? Nígbà tí wọ́n fún rẹ̀ sọ pé torí Liam náà ṣe pa Mohbad, ṣó lórí burúkú ni ẹni Wùmí? Wùmí, ṣé ayé ẹ fẹ́ bàjẹ́ ni? Ṣé o ò ní lọ ṣe DNA ká mọ̀ bóyá ọmọ yẹn bó? Ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ẹ gbà mí o. Ṣé DNA ṣíṣe ti di death sentence fún Wùmí ni? Because mi understand ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí mọ́. Kí ni reason tí Wùmí ò
Doing Iya Mohbad. How can they tell you something is Ileri Oluwa and you are changing it to promise? How did they correlate? Okay, we are heading somewhere.
Iṣẹ́ Ọlọ́run ni ẹ ò kì í ṣe ẹni tó máa máa kọrin, á máa rẹ́rìn-ín, máa ní ìránṣẹ́ Ọlọ́run náà pè mí fún ẹ, kì í ṣe ipò yìí, ṣùgbọ́n mo máa gbàdúrà pé kí Ọlọ́run kó jọ kó mú ìlérí yẹn kó ṣẹ, torí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n pè fún mi. Ipò dẹ̀ máa mi orílẹ̀-èdè Nàìjíríà àti èdè lọ níṣọ́ yẹn. Ìgbà tí mo dẹ̀ wá bí ọkọ yẹn ni mo wá sọ, èmi ni mo wá fi ayọ̀ bá mi sí i. Àwọn family daddy ẹ̀ náà sọ ní Ọládìméjì. Èmi ni mo sọ ní Emmanuel, mo sọ ní Emmanuel Ayọ̀bámi, ṣùgbọ́n ìlérí Olúwa yẹn, message tí mo gbọ́ tó sọ fún mi, òun ni mo fi sọ. Àwọn daddy ẹ̀ ló sọ ní Ọládìméjì. Òun nìyẹn o. Èmi nìyá Mohbad o, èmi nìyá Promise o. Ọládìméjì ọmọ Alọ́ba, èmi nìyẹn, ẹ ṣàánú mi o. Torí ìfà
We are heading somewhere.
ayé burú gan o, ayé burú o.
We are heading somewhere.
Mo bẹ̀rù ayé tẹ́lẹ̀, ṣùgbọ́n mi ò bẹ̀rù wọn, ṣùgbọ́n mo wá bẹ̀rù wọn gan. Wọn ò dẹ̀ wá ní agbára tó Ọlọ́run, torí mo mọ̀ pé Ọlọ́run ò ní disappoint mi, ó máa gbìjà mi jà. Ọlọ́run máa lò. Mo jẹ́ ti gbàdúrà pé kí Ọládìméjì Promise kó máa wọ gbogbo náà àwọn èèyàn tó mọ̀ pé ó lè help mi, tó lè gbèjà mi, tó lè gbèjà ẹ̀, kó máa wọnú wọn láti lè sọ̀rọ̀. Torí ọmọ mi ò enjoy ayé ẹ̀ tó fi kú láti ayé náírà tí mo mi mẹ́ni tó máa pè ní náírà. Ọmọ mi ló jẹ́ kí n mọ̀, òun ló jẹ́ kí n mọ̀ wàhálà tó bá ọmọ mi fà, òun ló jẹ́ kí n mọ̀. Mo dé lọ sílẹ̀, kí lọmọ yìí ṣe, wọn ò rí nǹkan sọ náà o, rí nǹkan sọ pé ó ṣe o. Wọ́n á fẹ́ mu nígbà kan gan, wọn jẹ́ ká mu, a tún lọ tọrọ àyè pé a fẹ́ mu, pé torí ọkọ̀ ò balẹ̀. Tí ọmọ mi bá ń drive, ayé máa máa já, àyà ló ayé já títí títí tó fi kú ni. Tó bá fẹ́ lọ sí show mi gan, ó máa sọ fún pé òun ò lè lọ, lù bá òun, pé torí àwọn mi mọ àwọn kejì náírà yẹn, ó máa wá bá òun, wọ́n máa ń nà án, wọ́n máa ń nà ṣeré ni. Mi mọ̀gbà tó máa ń ké o, ṣùgbọ́n máa ń nà ṣeré, ṣùgbọ́n ó sọ fún mi pé tó bá wà nínú mọ́tò, ó máa máa ké ni. Èmi ò mọ̀gbà tó ké, mi ìsẹ̀mọ̀pọ̀ máa ń ké gan, ṣùgbọ́n ó sọ fún mi pé tó bá ti wà nínú mọ́tò, àwọn ní pé kí lòun ṣe. Ṣùgbọ́n mo bẹ̀ ọmọ mi títí, mo ní kó jẹ́ kí n lọ sọ̀rọ̀. Wọn lọ́rọ̀ wo ni mo fẹ́ sọ? Tí bá ti lọ sílé náírà, oúnjẹ tó bá ti gbé fún mi, mi ò kí ń jẹun. Mi máa ń gbàwẹ̀ láàárọ̀, mi ò kí ń jẹun, sáré máa jẹun.
Ìyá Àdúrà.
Bá oúnjẹ mo fẹ́ lọ jẹ, torí pò tí mo bá ọmọ mi gan, wọn ò lè fún mi lóúnjẹ gan kí n jẹ, torí ibi tó ń sùn sí tó mo máa sáré wá. Tó bá ti dé, á ní mi, "I trust you, mo mọ̀ pé ẹ lè ẹ tí ì jẹ oúnjẹ." Mo ní mi ò jẹ́. Á mú rice yẹn, á lọ flush oúnjẹ tó bá ti gbé fún mi, á lọ flush ẹran, á kó sínú nylon. Wáìnì tó bá gbé fún mi, ó máa pa sínú toilet, ó máa fìgò yan ara wọn pa.
Golden seal.
Ó máa ní kí n má jẹ o, pé òun ò fẹ́ kí n kú o.
Iná ni ò fẹ́ kí n kú, ìwọ dẹ̀ ń gbé inú ilé. Òde kúrò. Ó ní 3 years ní sáyà wọn. Àdẹ̀ni kó tún lo 3 years yẹn. Ó dẹ̀ lò, ó dẹ̀ pé. Ṣùgbọ́n nínà ni. Ìjọ kan mo lọ síbẹ̀, wọ́n ní kán gbé mi lọ sí hòtẹ́ẹ̀lì kí n lọ sùn. Kán ní apartment kan. Mo ní mi lọ ibi tí ọmọ mi ń sùn sí, tèmi rí òun lájọ máa sùn síbẹ̀. Èsì máa gbé mi lọ síbi kan tẹ́ ẹ̀ gbé ọmọ mi lọ síbẹ̀ yẹn. Ibẹ̀ ni máa sùn. Mi ò lọ. Ìjọ tí mo tún padà lọ, another day tí mo tún padà, wọ́n ti gbé mi sí. Wọ́n ti gbé mi débi tí wọ́n lọ. Ṣùgbọ́n ọmọ mi wà pẹ̀lú mi, kò sọ nǹkan. Wọ́n kàn sọ pé àwọn fẹ́ kí n sùn sí bí ìbàyẹn. Mo ní kí not. Ìgbà tó gbé mi débẹ̀, mi wọ hòtẹ́ẹ̀lì yẹn o. Ní kán dá mi padà sílé ibi tó ń sùn sí yẹn, àjọ sùn síbẹ̀, ó tẹ́ mi lọ́rùn. Máa sá, ọmọ mi máa sá, àjọ máa sá káàkiri lọ sí department lóríṣi. Tó bá ti lo ibì kan lẹ́nu, á tún lọ, á ní á tún gbé mi kúrò ńbẹ̀, á ní òun fẹ́ kán pa mí. Ìwọ náà kọjú kí n sọ̀rọ̀, á ní mi ò lè sọ̀rọ̀, pé kí n má sọ̀rọ̀. Títí títí èyí tó ṣe last, mo wá wà ńbẹ̀, ó lọ pè mí, ó pè mí, wá lọ sí hospital, mo lọ bá. Ó ń ṣe EPL lọ́wọ́ ni. Wọ́n ní wọ́n wá lọ ṣe, wọ́n wá lọ ṣúùtì. Ìdí tí mo fi sọ ní àtẹni tó pa àtọmọ ẹ torí ó ta mi lóró. Mi ò kú mọ́.
Remember very well, who is the person that said Mohbad has this thing? Who was the person, if you remember very well, who was the person that said Mohbad has mental issue? If you remember in the comment section, if you remember very well. It was Karimo. Okay, good. Where police go carry plenty. This lady, this woman of Karimo, I think I have a picture. I think I have a picture. This person called Karimo, I think Baba Mohbad needs to pay attention to her. Now, this person called Karimo, even before we continue, right? Baba Mohbad, the legal team, they need to pay attention, close attention to this woman, because she was prescribing medicine or medication for Mohbad without carrying out any test on Mohbad. I stand to be corrected in the comment section. How can you prescribe medicine for someone that you have never carried out a medical test on? This woman needs to be arrested. I think these are some of the things that she needs to be arrested, because she outrightly said she is the one that does prescribe medications for her. I mean, for Mohbad, because Mohbad has issue. Where is the medical report that confirms? Where is the medical report that confirms? Now, this is another assignment. And all of these things will be coming out. All of these things will be coming out one after the other. Àwọn agbẹjọ́rò Baba Mohbad, the legal team of Baba Mohbad, I think these ones that are coming in, they have a whole lot of things to do. They have a lot of assignments to do. This woman, they need to write to the embassy of US, the United States Embassy in Nigeria, whether in Abuja or in Lagos. They need to write to them. This woman needs to be invited down to Nigeria. Question. This woman needs to be invited to Nigeria for questioning. I told us the other time, we are taking this justice for Mohbad, we are taking it personal now. It is no longer a child's play. It is no longer a child's play. She needs to be invited. As a matter of fact, I'm going to put out some bullet points of some of the things that the legal team, in my own opinion, some of the things that I think they should work on. And one of them is the questioning, the arrest of this person on the screen. How can you prescribe medications for someone you have never tested? Who validated? Who is the person that confirmed that Mohbad was having mental issue before you start? Is everywhere. I'm going to search the video where she said, now she they prescribe medicine for Mo, onto say Mo gets conscon for head.
This is not where we are going to. Just one of the places where we are going to. Because this is no longer my in-law, my wife, my whatever, whatever thing. This is just one of the places we are going to. This is not where we are going to. They need to pay attention to this woman. Because she came out and she said, now she they give medication. She they prescribe medication for Mohbad. She be no, she no be doctor. So she is in for it. Àwọn tọ́lọ́pàá máa kó wọ́n pọ̀. The people wey police go park dem plenty. Kò ní dá o. Ah. When I tell everybody that we have a good case and we are going to get justice, some people believe that why is each talk talking like this? Some people believe that why is each talk talking like this? And another thing I always say is that there are different branches to justice for Mohbad. No matter the branch you pick, woman, tó bá so ban the woman yìí, yeah, if they question this woman, this woman is going to voice out. This woman needs to be questioned. Yes, I'm going to look for the voice note, ma. I'm going to search for the voice note. I will search for the voice note and I will come back here to play it for us. These are evidences. These are evidences. Who knows? Who knows whether some of the medications that they have been prescribing for Mohbad, they have been damaging his internal organs. Because thing is actually wrong with the guy. You're actually giving the guy wrong medication. Yeah. Who knows whether some of this medication in prescribing are some of the things that are damaging his organs. We have a good case. Ladies and gentlemen, we that we are seeking justice for Mohbad, this is the time we need to come together as one. We have a good case. I mean, we have a good case. And we're going to win and we're going to get justice. We have a good case at hand. Even a lawyer that is just coming out that they just called to bar. If that lawyer handle this particular one, this particular side of justice for Mohbad, we're going to win. We have a good case. This woman is one of those that conspire to off Mohbad because she kept on prescribing medication for Mohbad, and she is not a doctor. Only doctor can prescribe. Only doctor can prescribe. She said Mohbad has conscon, right? She will prove it where she took Mohbad to the medical test that confirmed that Mohbad has conscon. She will prove it. She better stupid lọmọ ni. She better stupid léèyàn ni. They will still open their mouth and be abusing Baba Mohbad. She better stupid. Legal team, iṣẹ́ pọ̀, owó dẹ̀ wà ńlẹ̀. You understand? Ẹnu dẹ̀ tún wà ńlẹ̀. Ẹ ọgbà dẹ̀ tún wà ńlẹ̀. Ẹ wòtòwòtò tún wà ńlẹ̀. Anything tẹ́ bá fẹ́, anything wà ńlẹ̀. Ẹ department oríṣi ló wà ńlẹ̀. Ẹ for you to go ahead, prescribe medication for some. You are not a doctor. That reminds me. Where are all these people now? All these people that call themselves Mr. Muyiwa, Mr. Andy, Mr. Grexy, Ms. Daddy York, where are they? Our department Boku. Do you know that Mr. Laide, if you're going to agree with me, everybody in the comment section, if you're going to agree with me, the same way the petition in the body is the same way this woman is supposed to be petitioned for prescribing medication without carrying out medical tests. Am I right? Am I right in the comment section? The same way Darosha is being petitioned for embalming the body is the same way this woman should be petitioned for prescribing medication without carrying out a medical test on Mohbad. So, legal team, una petition remain one. Una petition remain one. You still have one more petition to write against this woman. If una no do am, we go come for now. Make una dey here now. Because 4, 3, 4, 5, 4, 5, 4, 4, I mean 5, 4, 3, 2, 1 days ago, people could not sleep.
Some people are trying to bring it down while some people are trying to raise it up. So this is now time we take full action. Full action. Whoever it is that's involved. Even the neighbor that presented his car that they used to, oh no, ẹni tọ́lọ́pàá máa kó máa pọ̀. Oh, conspire, wo you conspire. By the time Thomas Oban, even the neighbor that presented his car for them to use to carry the body inside this thing, you need to petition you too. Wo iṣẹ́ pọ̀, there is plenty work on ground. Ladies and gentlemen, we have a good case and we can win, and we are going to win. We are going to win. Come on, don't let anybody discourage you about Monday or whatever. Monday is going to be calm. Monday, everything is going to... We have a good case and we're going to win. We take different branches. This one does not need too many things. That voice note alone is what we need to... That's what we need to present. We have a good case and we're going to win. Don't let anybody discourage you on justice for Mohbad that we are not going to get justice for Mohbad. We didn't come far to fail. We did not come 7 months. Today marks 7 months Mohbad was announced dead. He died on Monday 11th, which was yesterday. But today marks 7 months. If you check the time, this is 5:25. So September 12, 2023, this will be the time that Baba Mohbad is standing somewhere where Mama Mohbad was on the bike and Baba Mohbad ran after them. This will be something around that time, 5:25. This will be around that time. This woman needs to be petitioned. By the time every one of them, what I love this name, page of what was it or something. I love this. You said not be by mouth. What is the way forward? The way forward is this year. Then, when we pick each and every one of them, one after the other, to answer their questions, to answer certain questions, when we pick them one after, you pick this so-called woman alone, you question her separately. Our legal team question them, cross-examine them. You sue them to court. You sue them for prescribing medications when you are not a doctor and you did not carry out tests. If you are there, please, if you can help me go to Google, what is the punishment for prescribing medications without carrying out tests? If you can help me Google it, just help me Google it now. What is the punishment for prescribing medication without carrying out a test and without being a doctor? Please, if you can help me Google it, just Google it and come back and come and tell us. Just help me Google it and come back and tell us. Thank you so much. Page of what Z, you understand? So that is why we are calling on all our legal team, every one of them, whether it is expansion or you understand. Page of words, don't worry, all stations settled. By the time we begin to show them to the world, all stations will be unsettled. Just forget about it. You remember I was playing a voice note, but this is one of the places we are going to. The legal team of Baba Mohbad need to come up with something against this person. She was prescribing medication for Mohbad without tests. And it's a punishable offense. We are not going to wait until the US sees our line. So we ain't gonna wait for that now. We're gonna wait for that nigga, nigga, nigga. We ain't gonna wait for that nigga. We're gonna take to them now. You see what I'm talking about now? To them. So we have a good case and we're gonna win. Please, before we go, is anybody helping me to check on Google the punishment?
Gbà mí. Mi ò kú o. Mi ò kú o, ṣùgbọ́n mi ì mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Mi mọ nǹkan tí mo fẹ́ ṣe o. Ó fọmọ sílẹ̀ o, ó fìyàwó sílẹ̀, àdúrà wà ń bẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ wà ń bẹ̀, èmi náà wà ń bẹ̀. Mi gbà mí, mi ìríyàwó, mi ìrí ọmọ. Ẹ ṣàánú mi, ẹ wá bí ọmọ bí abiyamọ ṣe. Ẹ gbà mí, ẹ ṣàánú mi. Àṣàyè náírà ni mo ti mọ̀ pé Promise ti ní wàhálà. Ọmọ mi ò gbádùn ara ẹ̀. Mi ò parọ́ fún yín o. Ó ti kú báyìí. Kò sẹ́ni tó lèmi àti yín, ṣùgbọ́n náà wo gbogbo wa tó dá èmi àti yín. Ibi tí Promise ń lọ, mò ń lọ síbẹ̀ o. Gbogbo wa pátápátá là ń lọ síbẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rù o. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ bẹ̀rù Ọlọ́run, kẹ̀dẹ̀ bẹ̀rù òkú.
2 to 10 years, 5 years. Fifth degree murder.
Ẹ bẹ̀rù gbàgbé Promise lè yọ sí wa ní kókó yọ sí wa kó wá ṣàlàyé ọ̀rọ̀.
Okay. 1 to 8 years in prison plus fines.
Ọmọ mi ò yá wèrè.
Okay, thank you.
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ láti jọ ọjọ́ yìí, wọ́n tún wá sọ pé ọmọ mi yá wèrè.
Alima. Yes, mommy IS.
Mental problem. Ẹ gbà mí.
10 years in prison.
Ayé náírà mi mẹ́ni tó jẹ́ náírà. Ìgbà tí mo rí Promise ni mo ṣẹ̀ṣẹ̀ mẹ́ni tó jẹ́ náírà. Ẹ gbà mí o. Wọ́n ti fi ọmọ jó mi o. Wọ́n ti kọ́ mi lẹ́yìn ọkọ́. Ẹ̀yin ọmọ ológo, ẹ gbà mí. Ẹ̀yin ìyá tẹ́ bí ọmọ ológo, ẹ gbà mí. Ẹ̀wọ̀n kan tó fọ ọmọ ológo mi ṣe. Orí ò fọ́ o. Ẹ̀dọ̀ tún o. Orí ò fọ́, ẹ̀dọ̀ tún.
Director of finance, yes.
Kò sí nǹkan kan tó ṣe tó fi lọ sí ṣò. Ìkòròdú náà dẹ̀ ló ti lọ ṣe ṣò. Ẹ gbà mí. Àwọn ọmọ olófẹ́ gbèjà mi.
I'm coming. I want to ask one question. Is it possible for a non-Baba legal team member to sue this woman? Like I'm just asking. I'm just asking from my big head. Is it possible for me now to get a lawyer to sue this woman for prescribing medications without? Is it possible? Pure Heart, you said Pure Heart said yes. It's possible, right? I want us to be on the same page. Is it possible for me as a person? It's possible, right? So Allah, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. We will now open our mouth, they abuse Baba Mohbad, abi. They called Baba Mohbad names. As a fan, yes, it's possible. Okay, good. Okay, it's better, it's okay. It's okay like that. Thank God. Ah, oh God. Ladies and gentlemen, I told us we have a good case. We have a good case at hand and we are going to win. We have a good case at hand and we are going to win.
Good evening.
You should make it to court. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Pure Heart.
Yeah, good evening.
Yeah, good evening. We are heading somewhere. Oh.
Please, can I say something so that I will go down?
Say something so that I can drop you from the box. You cannot, you will not go down. We can sue. Mimi George. Okay.
Like if they were able to arrest,
2 minutes. You have 2 minutes. You have 2 minutes. Yeah.
if they were able to arrest the guy who give a nurse number, a number of a nurse, so they are able to arrest the one too who prescribe a medicine too. They can even sue her or arrest her too because she's not a doctor.
Okay. Thank you so much, Pure Heart. We are heading somewhere. I love that. I like the sound of that now. Mommy Bosumbola, welcome in. Vegetable Island, thank you so much for joining.
Good afternoon, Ishtar.
Yeah. And user 6161497.
Is it the one prescribing the sleeping tablet for Imole or which drug?
Mommy, welcome. She said she was the one that was prescribing.
Hello?
Can you hear me, ma?
Of course, let's I can if we can separately sue her, I will put if we begin to sue them one after the other, if the legal team, they don't know their work to sue these people, I think we can be doing it. Different separate people, we can continue to sue them. By the time that they will be going to court. We can sue if we can sue her. Let's get the people, the Nele person, those people in charge of legal things. I don't know anything about law, but if we can separately sue her for that, let's go ahead.
Yes, sir.
If that is what we can do for from our own aspect, let's go ahead and sue her. They will know that we are not joking with them.
Okay. TK, are you new to this case? TK, are you new to this case? You're saying there's no evidence. Let me do Very Dark Man laugh.
She said it with her own mouth. She said she has been prescribed. She's been the one prescribing drug for her. She said it. So what evidence do we need again? We don't need any evidence again to show.
TK is like you are new to this case.
Please.
TK, I'm not making fun of you though. I'm not making fun of you. You understand? It's just that the evidence bokun. You understand? Evidence bokun. She said it with her mouth on video. Thank you, Queenie. Video evidence is enough. Thank you. Now, I'm heading somewhere. So, like Mommy Bosumbola said now, like Mommy Bosumbola said, this is the third thing we're talking about. Mommy Bosumbola, yesterday we talked about digital forensic. Yesterday again, we talked about autopsy, private autopsy and toxicology. How prepared are we? Then on the short-term expectation or short-term goal that we must achieve is getting a pathologist for the Monday corona inquest. Then the fourth thing we're talking about today is this woman who prescribed without carrying out a test, without her being a doctor. That's the fourth thing. So now we'll present it to the legal team. But if we see that they are slowing on it, we'll pick it up, just like Mommy Bosumbola said now. I'm going to continue with this audio, this voice note now.
No doctor will prescribe a medication for a patient over phone. We are not. You can do your law over or via media, but with it, you have to see the person face to face before you can prescribe any medication. Prescribing over the even my if my people, if they are sick at home now, they call me. I will tell them go to the nearby hospital. Let them by the time they see you,
If they are sick at home now.
they will be the one. They will be the one. They are the one seeing you. Me, I'm not seeing you. If you are pale or you are not pale, if you are having all other things that I'm supposed to see with my own eyes, prescribing over phone is very illegal. So she have to go down for it, or else she tell us everything she knows about this case.
Sure. Baba Mohbad! Baba Mohbad! Baba Mohbad! Baba Mohbad!
Dish,
Lọ fọkàn balẹ̀, lọ fọkàn balẹ̀, Baba Mohbad, lọ
Hello, Bobo.
dish.
fọkàn balẹ̀.
Ẹ jẹ́ kí n bá yín fi nǹkan kan kún.
Yes, I am.
TK, even though mo mọ̀ pé there's probability kò jẹ́ from Wunmi team, but let me use one thing, let me add one thing. So far you are not a doctor or a pharmacist, If you prescribe drug, it's an offence. What kò mà sí ignorance nínú law. Ẹ lọ gẹ ẹ wò ó. You are saying what is big deal to prescribe drug for my sister?
You can't be joking with people's life.
Wunmi is an adult. Àti ẹni tó prescribe, àti ẹni tó prescribe, àti adult tó gbà á, wọ́n máa jọ ṣẹ̀wọ̀n ni.
People's life.
There is no ignorance in law. Ó prescribe oògùn orí fífọ́. Ṣé pharmacist ni ẹ́? Okay o.
Baba Mohbad! Baba Mohbad! Baba Mohbad! Baba Mohbad!
Even in school of nursing, if you
Hello, fọkàn balẹ̀.
fail, you can repeat. They will tell you you can't fail with people's life. You are toying with people's life. So far you are toying, you are dealing with people's life. Any mistake you can't, you can, if a teacher make mistake, you can go back. But people's life, you cannot correct it. For instance now, if assuming Mohbad died as a result of drug reaction, can they bring Mohbad back to life? Because of that mistake, they can't bring him back to life. So you can't be cajoling with go Wunmi's team. Continue to be deceiving her. Emma Tonje, you will deceive her to by the time she gets her room number and her cloth number in the Kirikiri, you will know. Don't go and tell her the truth. To come out to do the necessary thing she's supposed to do. Ẹ bá lọ tàn jẹ, kẹ máa tanra yín káàkiri, ẹ̀yin apọkọjá yóò ṣ gbogbo ẹ máa wá sórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa sọ nonsense.
Even thank you, Jareke. Even pharmacist gan, they can't just prescribe for you. Wọ́n máa gba report, doctor's report, tó nǹkan tí doctor kọ fún, oògùn tí doctor kọ fún ẹ kó wá rà. They will collect it from you first before prescribing drug for you. Ó wá ní ọlọ́wọ́ bí ọwọ́ bọ̀lẹ̀ ọlọ́wọ́ dúdú yìí.
Ó wá prescribe oògùn fún patient tí ò tiẹ̀ rí sójú. Doctor go gbọ́dọ̀ prescribe oògùn fún ẹni tí ò rí sójú. Kí ló ń ṣe? Orí ló ń fọ ẹ lọ fún nǹkan báyìí. Orí yìí ti burú. Tó yẹ kẹ́ máa bá Wùnmí bẹ̀. Wo client yẹn á ṣẹ̀wọ̀n, á pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ òun àtẹ̀gbọ́n ẹ̀ tó yẹ kẹ́ máa bá bẹ̀.
Adela.
Ẹ̀ ń ṣakọ tó yẹ kẹ́ ti bẹ̀rẹ̀ sí níbẹ̀ ń sìn ẹ̀mí yẹn á fẹ́ bọ́.
See, anybody wey open mouth abuse Baba Mohbad.
Ó ti kọjá àlè gbẹ̀bẹ̀, wọ́n lọ ẹ̀wọ̀n.
Ah, lè gbẹ̀bẹ̀ mọ́, it is too late.
Àlè gbẹ̀bẹ̀.
No more apology. This time around, no more apology. Adeola, welcome.
Mi ò sọ pé kọ́ bẹ̀ pé a máa gbẹ̀bẹ̀ o, àsìkò tiẹ̀ máa bẹ̀ ká máa sọ fún wọn pé ẹ̀wọ̀n yẹn ó máa ṣe, ká máa ní à Wùnmí jẹ̀bi ẹjọ́, ẹ má jẹ́ kí ẹ̀wọ̀n yẹn pọ̀ tó yẹn, ká máa ní wọ́n máa ṣe. Ẹ mọ̀, another thing ni pé kí ẹni tó ṣẹ̀ máa bẹ̀ bọ̀ kọ́ má dáríjì ìṣèlú ẹ̀kọ́ bẹ̀ ń sìn lèmi sọ tó ń ṣòṣìírí.
Ó máa lọ ṣe beauty contest nínú Kirikiri.
Don't show you
Á lọ ṣe beauty contest níbẹ̀.
Anybody wey open him mouth abuse Baba Mohbad. Eh? Anybody wey open him mouth abuse Baba Mohbad. Eh? Oya support the law. See, God will come for you. The spirit of Mohbad will come for you one after the other. We are going to open your yansh and put your yansh outside. This is not where we are heading to. Where we are heading to is one of the most crucial part of Justice for Mohbad. I'm just playing the voice notes from where it started. Remember, today marks exactly 7 months since Mohbad's death was announced. We know he died on Monday. Mohbad died on Monday, but they didn't announce until the following day, which is Tuesday, the 12th of September, 2023. Today now will mark the seventh month is, often was announced. But yesterday we had a 1 minute silence for Mohbad. But what we're going to do as we progress is we're also going
Kó tẹ̀ fi ṣàkàrẹ́ kó sùn síbẹ̀ 24 hours. Ó máa vomit àti tó mọ̀ àti tí ò mọ̀. She will confess to it.
Mọ́mì, wọ́n ti ara anything kó fún ẹ kó lọ fojú balẹ̀ ẹjọ́ tó bá find guilty. Ṣàkàrà kọ́ ọ̀rọ̀ murder case ẹ̀, ìyá gò lè gbẹ̀mí ọmọ torí ọmọ ìjọba ní gbogbo wa.
to plus the person that prescribed medication, the person that went to buy the medication, or whether the medication was stolen, and the place where they bought it from. I have a song, but I will not going to play the song because the song is in. Trouble sing, Yanga go wake up, waiting you dey find, palava you dey find.